Gómìnà Sani Uba ti ìpínlẹ̀ Haúsá ó ti fọkàn ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ti fọkàn balẹ̀ báyìí ó wípé dídùn ni ọsàn yóò so, àti wípé kó gbàgbé gbogbo ọ̀rọ̀ tí wọ́n ń gbé jáde káàkiri ilẹ̀ Haúsá wípé kò lè di ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà fún sáà kejì, àti pé àwọn Haúsá ò ní dìbò fún un, ìpè kó gbàgbé ẹ̀ nítorí pé yóò jáwé olúborí, kódà yóò rí ìbò rẹpẹtẹ ní ilẹ̀ Haúsá. Ẹ rántí wípé ní àsìkò ètò ìdìbò ààrẹ ọdún 2023, ìbò tí ó wá láti apá òkè ọya orílẹ̀-èdè Nàìjíríà yún Northern Nigeria ni ó sọ ààrẹ Bọ́lá Ahmed Tinubu di ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, nítorí pé àwọn èèyàn náà wọ́n dìbò fún Tinubu ju àwọn ẹlòmíín lọ, ìyẹn àwọn alátakò ẹ̀, tó sì jẹ́ pé eléyìí ló tún jẹ́ kí ọ̀pọ̀ àwọn alátìlẹyìn Tinubu gbàgbọ́ wípé lásìkò tó tún fẹ́ wá ìbò fún sáà kejì lọ́dún tó ń bọ̀, ìbò ilẹ̀ Haúsá yóò ṣe pàtàkì púpọ̀ fún ọkùnrin náà. Ṣùgbọ́n láti oṣù mélòó kan sẹ́yìn ẹni àtakò ló ti ń dìde sí Tinubu láti apá ilẹ̀ Haúsá, nítorí pé ọ̀pọ̀ àwọn alẹ́nulọ́rọ̀ ilẹ̀ Haúsá ni wọ́n fẹ̀sùn kàn wípé pẹ̀lú báwọn ṣe ṣe ìrànlọ́wọ́ fún un tó láti di ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà lọ́dún 2023, wọ́n ló dàbí pé àfibiṣó olórí ẹ̀dá kan ní Tinubu. Wọ́n ní Tinubu ò ṣe dáadáa fún àwọn rárá àti rárá. Wọ́n ní àwọn nǹkan rẹpẹtẹ, àwọn nǹkan ribitiribi tí Tinubu ń ṣe, ilẹ̀ Yorùbá àti apá gúúsù Nàìjíríà inú ń ṣe é sí, tó sì pa àwọn tì ní ilẹ̀ Haúsá. Bákan náà ìná tó ń fẹ̀sùn kan Tinubu yìí pé àwọn ipò tó ń yan àwọn èèyàn sí, àwọn Yorùbá ẹ̀yà rẹ̀ inú ń kó èèyàn sí ipò ńláńlá sí jù, tí ó sì pa àwọn ọmọ Haúsá tì, tí kò fún àwọn ní ipò ńlá. Gbogbo àwọn nǹkan yìí ní ẹ̀sùn tó ń kà sí Tinubu lọ́rùn, ṣùgbọ́n tí Tinubu àti iléeṣẹ́ ààrẹ tó ti fèsì láìmọye ìgbà yìí pé ní wọ́n bá wo gbogbo iṣẹ́ táwọn ti ṣe láti ọdún táwọn ti gba ìjọba, ilẹ̀ Haúsá làwọn ṣe nǹkan sí jù ju ilẹ̀ Yorùbá àti apá gúúsù Nàìjíríà lọ. Ṣùgbọ́n síbẹ̀ o, èyí ò sì tẹ́ ọ̀pọ̀ àwọn ọmọ Haúsá lọ́rùn. Kódà ní ilẹ̀ Haúsá lè ní ọ̀pọ̀ àwọn tó wà níbẹ̀ ò ní wọn ò gbà ti ààrẹ Bọ́lá Ahmed Tinubu, tí wọ́n sì ń bínú sí i gidigidi. Eléyìí ni ó jẹ́ kí àwọn kan máa fi ìbẹ̀rù bójú hàn pé Tinubu ò ní rí ìbò gẹ́gẹ́ bó ṣe rí ní ilẹ̀ Haúsá lásìkò ètò ìdìbò ààrẹ ọdún 2023. Ṣá o, nígbà tí ó ń fi Tinubu lọ́kàn balẹ̀, gómìnà Sani Uba ti ìpínlẹ̀ Kaduna ó ní ìbò tí Tinubu yóò rí lọ́dún tó ń bọ̀, ó ní yóò pọ̀ gidigidi, nítorí pé Tinubu ti ṣe dáadáa fáwọn. Gómìnà Sani Uba jẹ́ kó di mọ̀ pé nínú ìtàn orílẹ̀-èdè Nàìjíríà, ó ní kò sí olórí orílẹ̀-èdè Nàìjíríà tàbí ààrẹ Nàìjíríà kan tó ṣe dáadáa fún ilẹ̀ Haúsá tó Tinubu nípa àwọn iṣẹ́ ìdàgbàsókè tó ṣe síbẹ̀, tó sì ní fún ìdí èyí àwọn yóò fi ẹ̀mí ìmoore hàn fún un ní ọdún tó ń bọ̀ nípa dídì ìbò rẹpẹtẹ fún.